Ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ tí ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Gbogbo ibi tí afẹ́fẹ́ ètò Kò Sí Mìmì fẹ́ dé. Ẹ kú dédé àsìkò yìí. Kò Sí Mìmì lètò, ètò ní Kò Sí Mìmì láti ọwọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá Àyàkó, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Kò Sí Mìmì lètò, ètò ní Kò Sí Mìmì lénìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lénìí o. Torí ohun tí mo mú wá, ó dàbí pé ó ṣe.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànwọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀, rántí, rántí o, òun lẹ́ni kejì rẹ̀ o.
Kò Sí Mìmì náà lètò, ètò náà sì ni Kò Sí Mìmì.
Tẹ́tí o.
Lórí ètò Kò Sí Mìmì náà la ṣì wà.
Láti ṣe ìrànwọ́ fún o,
Òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Lórí ètò Kò Sí Mìmì lénìí.
Ẹnikẹ́ni tí ìbànújẹ́ bá tí
Tí ó lè ràn lọ́wọ́ o,
òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Lénìí lórí ètò Kò Sí Mìmì lénìí, màmá mi, bàbá mi, ẹ̀yin ènìyàn mi gbogbo, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ o. Mo wá bẹ̀ yín, ẹ jọ̀wọ́. Àwọn ọmọ ilé ìwé ni mo, torí wọn ni mo ṣe wá sórí afẹ́fẹ́ lénìí. Àwọn ọmọ, pàápàá jùlọ àwọn ọmọ SS3, wọ́n máa ṣe exam ní, wọ́n máa ṣe exam, wọ́n ti wà ní second time báyìí, àbí? Second time náà wà. Àwọn ọmọ SS3 wọ́n máa ṣe exam ní third, ṣé third time náà máa ṣe àbí? Wọ́n ṣà máa ṣe exam. Mo ṣà mọ̀ wípé wọ́n ti ń sanwó exam wọn sìn. Wọ́n ti ń sanwó exam wọn sìn. Ọ̀rọ̀ wọn jẹ mí lómi, ó kan mí lómi inú gan ni. Àwọn kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ni wọ́n. Wọn ò rówó ilé ìwé san ni. Ṣé ẹni tí ò bá sanwó ilé ìwé ṣé ó lè ṣe ìdánwò ni? Ah! Without money, olórin kan ló kọ, tó sọ bẹ́ẹ̀, ó ní nothing can be done láìsí owó. Àwa ilé onígbàgbọ́ gan máa ń sọ wípé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Owó ni o. Mo wá ṣe ìtọrẹ àánú fún wọn ni. Ìkan nínú wọn, ah, mi ò fẹ́ dárúkọ o. Adaze Esteri. Àwọn tó kù náà wọ́n wà níbẹ̀. Ṣùgbọ́n tí eléyìí tó jẹ́ kí orúkọ ọmọ tí mo dá yẹn kó jẹ́ kan mí lómìnú ni pé kò ní ìyá. Kò ní ìyá, ó ní bàbá. Ṣùgbọ́n bàbá nìyí, kí Ọlọ́run kó bá mi ran bàbá yìí náà lọ́wọ́ ni. Kò sí nǹkan kan o. Ọmọ yìí ó sì gbọ́dọ̀ kàwé. Ó gbọ́dọ̀ ṣe WAEC yìí. Ẹ jọ̀wọ́, ẹ̀yin olólùfẹ́ Kò Sí Mìmì. Bó ṣe 1,000 lẹ fi sílẹ̀. Ah! Mo mọ̀ lóore. Ẹ jẹ́ kí n kẹsẹ̀ Bíbélì yìí, ìwé Matthew orí 25, ẹsẹ̀ 33. Òun sì fi àwọn àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì rẹ̀. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ wá. Nítorí ebi ń pa mí, ẹ̀yin fún mi ní oúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin gbà mí sílé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣàìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olódodo yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ ní ohun mímu? Nígbà wo ni àwa rí ọ ní àlejò tí a gbà ọ́ sílé? Tàbí nígbà wo ni ìwọ wà ní ìhòhò tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí ọ tí ìwọ ń ṣe àìsàn tí àwa bójútó ọ? Tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ ọ́ wá?
Ọba yóò sì dáhùn, yóò wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ṣe ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jù lọ, ẹ̀yin ti ṣe fún mi. Ẹ jọ̀wọ́, mo mọ̀ wípé gbogbo wa ni ọmọ Ọlọ́run, gbogbo wa ni a mọ Bíbélì yìí. Mo kàn rán wa létí ni. Mo rán wa létí ni. Ẹ jọ̀wọ́, kò sí ohun tó kéré jù, kódà bó ṣe ₦500. Ó ṣe nínú ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ran àwọn ọmọ yìí lọ́wọ́, ká bá wọn san owó WAEC wọn. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á bá wọn san. Ọlọ́run á ran àwa náà lọ́wọ́. Ọlọ́run á rán ìrànlọ́wọ́ sáwọn ọmọ tí àwa náà. Gbogbo ibikíbi tí àwọn ọmọ wa bá dé, wọ́n á máa rà láàánú, wọ́n á rí olóore. Yorùbá bọ̀ wọ́n ní lókèlókè lọ́wọ́ afúnni ń gbé. Àá. Yorùbá náà sọ pé kàkà kọ́mọ olóore kó jì sí kòtò, ó ní mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún ọmọ olóore. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dá sọ́rọ̀ àwọn ọmọ yìí.
Òun lẹ́ni kejì rẹ̀ rántí, rántí o. Òun lẹ́ni kejì rẹ̀ ò rántí. Tẹ́tí o, ẹnikẹ́ni tí ìbànújẹ́ bá
tí ó lè
dùn nínú o, òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú.
Ẹni tí ìbànújẹ́ bá tí a lè dùn nínú ọmọlàkejì wa ni, ẹ jẹ́ ká tọ́jú rẹ̀. Ẹni tí ò rí lé gbé tí a lè ṣèrànlọ́wọ́ fún. Lé gbé tí a lè ràn lọ́wọ́ o, òun náà lẹ́ni kejì wa, ká tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì wa, rántí, rántí o, òun lẹ́ni kejì rẹ̀ o, rántí. Ta ni o, ẹnikẹ́ni tí kò rí lé gbé tí a lè ràn lọ́wọ́ o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹni tí ò rí lé gbé, ẹni tí kò ní lọ́wọ́, ẹni tí ò lówó ilé ìwé tí a lè ràn lọ́wọ́. Òun lẹ́ni kejì wa o. Ẹ jẹ́ á tọ́jú rẹ̀, ẹ jẹ́ á tọ́jú wọn. Tí a bá sọ pé a díjú àtọ́jú wọn, Ọlọ́run á dẹ̀ kúkú gbé ìrànlọ́wọ́ dìde sí àwọn ọmọ yìí o. Ṣùgbọ́n kí ni a máa sọ nípa wa? Kò sí mímì lètò, ètò ní Kò Sí Mímì. Lórí ètò Kò Sí Mímì, ká dúnra wa nínú, ká múnú ara wa dùn, ká sì gba ara wa ní ìyànjú. Ẹnikẹ́ni tí ìwọ bá ní tí ó
wà fún lónìí,
òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹni tí a bá lè ràn lọ́wọ́, ẹni tó wà nínú ìṣẹ́ àti òṣì tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́ náà ní orúkọ Jésù. Ìyá rere, àkáǹtì wo la máa fi owó yìí sí? Ah. Ẹ jẹ́ kí a, báwo ni ìbá ṣe ṣe? Tí n bá fún wa ní account number ilé ìwé àwọn ọmọ yìí, kí gbogbo ẹ̀ má dàrú dàpọ̀, torí pé orúkọ àwọn ọmọ yìí la fi máa san owó yẹn wọlé. Bóyá kí á lo account number Kò Sí Mímì, ṣùgbọ́n tí a bá ti ń san owó yẹn wọlé, ká máa kọ sí wípé, ká kọ síbẹ̀ pé owó ilé ìwé, school fees. Ẹ jẹ́ ká máa fi sí pé owó ilé ìwé, ká fi school fees sí. A lè mọ̀ wípé owó ilé ìwé ló wà fún. A fi san owó àwọn ọmọ yẹn. Àwọn kan sọ pé ìyá rere, studio Kò Sí Mímì ńkọ́? Studio Kò Sí Mímì kúkú ń lọ, ó ń lọ, ó ń lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní tí igi bá wó lugi. Eléyìí ṣe pàtàkì. Eléyìí ṣe pàtàkì. À ṣe studio Kò Sí Mímì, ṣùgbọ́n eléyìí ó ṣe pàtàkì gan. Ó mú lọ́kàn mi, ó kan mí lómìnú ni mo ṣe gbé wá. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin òbí, ẹ jọ̀wọ́. Kò sóye tó kéré jù o, bó ṣe 1,000, bó ṣe márùn-ún, bó ṣe 10, Bó ṣe mílíọ̀nù kò kéré jù. Kódà tó bá jẹ́ mílíọ̀nù gan, ìyẹn gan ló máa dáa jù. A lè ran àwọn ọmọ yẹn, wọ́n pọ̀ o, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Ṣùgbọ́n a kàn ń mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Bá a ṣe ń ṣe, bá a ṣe ń sanwó yẹn fún wọn, màá máa gbé gbogbo receipt tí a fi sanwó yẹn, màá máa gbé wá sórí ètò. Kódà màá máa gba ohùn àwọn ọmọ yẹn, màá gba ohùn wọn, màá play ẹ̀ fún wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ tiwa náà bá àánú pàdé. Àwa gangan gan, a ní kú fọ̀tàyọ̀. Ọmọ wa ò ní dọmọ lọ́mọ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Orí olórí ò ní gbà ṣe wa ṣe. Ọjọ́ ayọ̀ àwọn ọmọ wa wọn ò ní wá wa tì. Wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa. Wọn ò ní wá wa tì. Kò sí mímì lètò léni, ètò ni kò sí mímì. Ẹ ṣé tẹ́ ẹ gbọ́ mi o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín àti ẹ̀yin tẹ́ ẹ máa bá mi dá sí ọ̀rọ̀ yìí náà. Mo mọ̀ wípé Ọlọ́run Olódùmarè, ọba tó ní ọjọ́ ìní, yóò dá sí ọ̀rọ̀ yín. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní yóò ṣílẹ̀kùn ìbùkún fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Olúwabùkọ́lá ní orúkọ mi. Èmi lẹ mọ̀ sí ìyá rere, ìyá àwọn ọmọ rere, aya èèyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Kò sí mímì lètò, ètò ni kò sí mímì. Nígbà tí a ó tún máa pàdé, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.